Ọmọ ìjọ mímọ́ tí ń ṣe ẹgbẹ́ òkùnkùn. A kì í ní kélé yín gọgọ yín má wù ú tó bá ti ní ètè tí ó fi bò ó. Hábà, Ọ̀ṣọ́fà máa ń bínú. Ó ti gbàgbé pé àwa ni iyọ̀ ayé. Bí iyọ̀ bá sì di òbu, báwo ni ó ti ṣe lè mú dùn? Ẹ ti gbàgbé pé èṣù tí ẹ ń tẹ̀lé yìí kò lè fúnni ní fìlà láì fi gbòdìdì orí lọ́wọ́ ẹni. Kí ni ohun tó ń wá nínú òkùnkùn tó lè rí nínú ìmọ́lẹ̀? Èmi ló fẹ́ gbà lọ́wọ́ Sàtáánì tí Kristi ò lè fún ọ. Kí wọ́n fẹ́ ká kẹ́hùn wá lọ ṣòkòtò tí ò sí lápò ṣòkòtò rẹ̀. Ṣé owó ni, ọlá ni, agbára ni, ipò ni, ìgbéga ni, òkìkí ni, ọmọ ni, ọkọ ni tàbí aya? Abálájọ tí àwọn àgbà Yorùbá bọ̀ tí wọ́n wí pé ẹni bá wá ilé pẹ́ á rí aáyán funfun. Àìtètè rìn jìnnà yín òun ni ò jẹ́ kára kí ọ̀kẹ́rẹ́. Bó o bá pẹ́ lóko, wàá rí kùkùté abiyamọ. Mọ̀ dájú pé o gbogbo agbára láyé àti lọ́run níbẹ̀ ní ìkáwọ́ Kristi, àti wúrà àti fàdákà tí Ọlọ́run ní í ṣe. Dáfídì wípé láti ìgbà tí mo ti wà ní èwe títí mo fi dàgbà nísinsìnyí, kíyèsí, ọmọ kìnìún á máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ń ṣe ti Ọlọ́run wọn kì yóò ṣe aláìní ohun tí ó dára. Jésù ń wí pé kọ́kọ́ wá ìjọba mi náà, gbogbo ohun tó kù ni èmi yóò fi fún ọ. Bí o bá sin Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo, ìbùkún ń bẹ nínú ẹ̀sìn rẹ àti ìgbàgbọ́ rẹ nínú Kristi. Kí ló ń wá nínú ẹgbẹ́ òkùnkùn? Ìwọ wòólì àti olùṣọ́ àgùntàn, àwọn olùṣọ́ àgùntàn àti wòlíì tó kù nínú ìjọ mímọ́ báyìí, wòlíì aláwo àti olùṣọ́ àgùntàn ògbóni, Ọ̀ṣọ́fà ń bínú sí yín o. Ẹ máa jóná lọ́rùn àpáàdì ni bẹ́ẹ̀ bá ronú pìwàdà. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ di ìjàpá mọ́ pẹpẹ. Ṣé bí bàbá Ọ̀ṣọ́fà ti fi iṣẹ́ náà rán yín rèé? Ìwọ olùṣọ́ aláwo àti ẹgbẹ́ òkùnkùn, ìpè Ọ̀ṣọ́fà àti pẹpẹ Ọlọ́run tẹ̀ ń forí balẹ̀ ni yóò ṣekú pa yín bẹ́ẹ̀ bá kọ̀ láti ronúpìwàdà. Ìwé Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ rẹ̀ 14 títí dé 18 wípé ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo? Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn? Ìrẹ́pọ̀ kí ni Kristi ní pẹ̀lú Bẹ́líálì? Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé èmi ò gbé inú wọn, èmi ò sì máa rìn nínú wọn, èmi ò sì jẹ́ Ọlọ́run wọn, wọn yóò sì jẹ́ ènìyàn mi. Nítorí náà, ẹ jáde kúrò láàrin wọn, kí ẹ sì ya ara yín sí ọ̀tọ̀, ni Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́. Èmi ó sì gbà yín, èmi ó sì jẹ́ bàbá fún yín, ẹ̀yin ó sì jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi, ni Olúwa Elédùmarè wí. Wí, wí, wí.